Tí wọ́n bi ẹnì kejì náà sọ pé ṣé ẹrù yìí ṣó tóbi, tó sọ pé ẹrù kékeré yìí, èyí tó le jù yẹn gan, èyí tó tóbi jù yẹn lọ gan, mò ń gbé. Kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Ìyàtọ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú ẹrù yẹn, kò tiẹ̀ sí nǹkan kan tán sọ tó ní í ṣe pẹ̀lú ẹrù yẹn. Ó ní í ṣe pẹ̀lú agbára àwọn méjèèjì, bágbára wọn ṣe tó.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, a wà nínú ìwé Lúùkù orí kẹfà. A fẹ́ sọ nípa nǹkan tó fà á tó jẹ́ wípé nígbà míì wà tó jẹ́ wípé téèyàn bá dojú kọ ìdánwò gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó jẹ́ pé ó máa ń fẹ́ dàbí ìgbà pé ó ju agbára èèyàn lọ. Ó tiẹ̀ ṣeé ṣe gan kéèyàn ṣubú sínú àwọn ìdánwò yẹn. Nítorí pé ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́ yóò máa dojúkọ àwọn ìdánwò, àwọn ìdánwò tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa pé ẹni tá a bá kí ń dánwò, irú ẹni bẹ́ẹ̀ ò lè pèrè ẹ̀ lónígbàgbọ́. Ṣé mọ̀ díẹ̀ ò ní pé fún àpẹẹrẹ ní ìsìn, gẹ́gẹ́ mo ṣe sọ nínú àwọn ẹ̀kọ́ kan tí ó kọjá, pàápàá jùlọ nígbà tá a sọ̀rọ̀ nípa ìdánwò Jésù. Mo sọ pé ó jẹ́ nǹkan tó jẹ́ kí onígbàgbọ́ kọ̀ọ̀kan kó máa retí. Ìyẹn ni pé onígbàgbọ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa retí ìdánwò. Tí ènìyàn bá sọ pé òun wà nílé ìwé ní ìsìn, ṣùgbọ́n tá a kì í dánwò, tí ò sì dánwò kankan, ara àwọn àmì wípé ẹni yẹn ń parọ́ fún wa nìyẹn, kò sí nílé ìwé nìyẹn, nítorí pé kò sí ilé ìwé tí ẹ̀yin kì í tí ì ṣèdánwò. Ẹ jẹ́ n wá sọ fún wa wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í sọ Ọlọ́run ló ń dán wa wò rárá. Bíbélì sọ fún wa nípa bí ìdánwò ṣe máa ń wá. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á wo ìwé Jákọ́bù. Tá bá wo ìwé Jákọ́bù orí kìíní, a rí nǹkan tí Bíbélì sọ nípa ìdánwò, wípé ibi tí ìdánwò ti ń wá. Tí èèyàn bá mọ ibi tí ìdánwò ti ń wá, á mọ ìhà tó yẹ ká kọ sí àti ọwọ́ tó yẹ kí a fi mú. Ẹ já wo ìwé Jákọ́bù orí kìíní ẹsẹ̀ 13. Ó ní pé kí ẹnikẹ́ni tí à ń dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, Ọlọ́run kì í sì dán ẹnikẹ́ni wò. Nítorí náà, àìrí báyẹn nígbà tá a sọ pé Ọlọ́run kọ́ ló ń dán èèyàn wò, ó ní Ọlọ́run kì í dán ẹnikẹ́ni wò. Ṣé mọ̀ pé nígbà tí a ṣe ẹ̀kọ́ nípa ìdánwò Jésù, tá a ka ìwé Lúùkù orí kẹrin, Bíbélì sọ pé a darí Jésù lọ sí ijù láti dán wò láti ọwọ́ Èṣù. Kò sọ pé láti dán wò láti ọwọ́ Ọlọ́run. Ọlọ́run kọ́ ló ń dán yẹn wò. Ẹ já wo ẹsẹ̀ tó tẹ̀lé ní báyìí. A sọ pé ṣùgbọ́n olúkúlùkù ni à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara fà á lọ tí a sì tàn án jẹ. Nítorí náà, nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìyẹn ni pé àwọn nǹkan tí ara ń fẹ́, àwọn nǹkan téèyàn ń fẹ́ tó yẹ pé ó yàtọ̀ sí ti Ọlọ́run ni a ti ń dán yẹn wò. Nítorí náà, kì í ṣe Ọlọ́run ló ń dán wa wò. Nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa lórí kókó yìí nìyẹn. Ṣùgbọ́n lóòótọ́ kì í ṣe Ọlọ́run ló ń dán wa wò. Ọlọ́run kì í káwọ́ gbéra nínú ìdánwò. Ó ní nǹkan tọ́lọ́run náà ń ṣe nínú ìdánwò. Tá a bá wà nínú ìdánwò, lóòótọ́ kì í ṣòun ló ń dán wa wò, ṣùgbọ́n kì í fi wá sílẹ̀ nínú ìdánwò. Ó ní nǹkan tó máa ń ṣe. Kí ni nǹkan tọ́lọ́run máa ń ṣe? Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí kẹwàá, Kọ́ríńtì kìíní orí kẹwàá, ká wá ka ẹsẹ̀ 13. Ó ní pé kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà. Ó ní pé ṣùgbọ́n yóò ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó lè bá a gbà. Nítorí náà níbẹ̀ yẹn ó sọ nípa nǹkan tọ́lọ́run ò ní í ṣe àti nǹkan tọ́lọ́run ó ṣe. Nǹkan tọ́lọ́run ò ní í ṣe ni pé kò ní jẹ́ kí ìdánwò tó ju wa lọ, kò ní jẹ́ kó wá. Èkínní. Èkejì, ó ní pé nínú gbogbo ìdánwò yóò pèsè ọ̀nà àbáyọ. Ọ̀nà tá a gbà borí ìdánwò yẹn ni à ń pè ní ọ̀nà àbáyọ. Ọlọ́run ó pèsè rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ á wá ṣàtúpalẹ̀ díẹ̀. Nígbà tá a sọ wípé Kò ní jẹ́ kí ìdánwò tó ju agbára wa lọ kó wá sọ́dọ̀ wa. Ìyẹn ni pé tá a bá ń kojú ìdánwò kan tàbí òmíràn, tá a bá ń dán wa wò ní ọ̀nà kan tó jẹ́ pé ó dàbí ìgbà pé ó ń gbé wa lọ́kàn bí ìgbà ká ṣe nǹkan kan tó jẹ́ pé ó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, tó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé à ń dojúkọ ìdánwò yẹn, ó túmọ̀ sí pé kò jagbára wa lọ nìyẹn. Torí tó bá jagbára wa lọ, kò ní wá sọ́dọ̀ wa. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ, ó ní pé olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà. Nítorí náà, tó bá yẹ pé a dán wa wò ní lóòótọ́ ní báyìí, kì í ṣe ìdánwò nìkan ló ń sọ, ó ń sọ nípa àwọn ìlàkọjá náà, ó wà lára nǹkan tí Paul ń sọ yín báyìí, ó yẹ kí n sọ yẹn. Ṣùgbọ́n a lè lò láti ṣàlàyé ọ̀rọ̀ ìdánwò tàbí àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń wá sọ́kàn èèyàn láti ṣe, àwọn ìgbésẹ̀ tó jẹ́ pé ó ń wá sọ́kàn èèyàn láti ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn nǹkan ti ara ni tó yàtọ̀ sí ti Ọlọ́run. Tí a bá ti ń ro, táwọn èrò yẹn bá wá, tó bá yẹ pé àwọn à ń dojúkọ ìyẹn, nǹkan tó yẹ, nǹkan kìíní tá a kọ́kọ́ gbọ́dọ̀ ní lọ́kàn ni wípé a jẹ́ wípé kò ju agbára wa lọ. Torí tó bá ju agbára wa lọ, kò ní í wá sọ́dọ̀ wa. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹ já lọ àpẹẹrẹ ilé ìwé lẹ́ẹ̀kan sí i. Nígbà tá à ń sọ nípa àdánwò, sẹ́yìn pé a sọ nípa ẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ẹ já tún padà sínú àpẹẹrẹ yẹn. Ṣé mọ̀ pé tí ọmọ bá wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọn ò ní í fún un ní ìdánwò àwọn tó wà ní yunifásitì. Kọ́mọ wà ní primary one ní ìsìn, ṣé wọ́n máa gbé ìṣirò tàbí mathematics àwọn tó jẹ́ pé wọ́n wà ní yunifásitì, ṣé wọ́n wà gbé fún? Wọn ò ní wá gbé fún, nítorí pé yóò ju agbára rẹ̀ lọ. Iṣẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olùtọ́jú ọmọ yẹn ní ọ̀nà kan tàbí òmíràn, ó ní láti rí wípé ìdánwò tó ju agbára rẹ̀ lọ àfi fún un, tàbí pé kò wá sọ́dọ̀ rẹ̀, kò sí ẹnikẹ́ni tó gbà láàyè láti fún un ní ìdánwò tó ju agbára rẹ̀ lọ. Nítorí náà, tá a bá ń kojú ìdánwò kan, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé a jẹ́ pé a ní agbára láti borí ìdánwò yẹn. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ a ní agbára láti borí ẹ̀, kì í wá ṣe gbogbo ìgbà náà la máa ń borí ẹ̀. Kí ló máa ń fà á tó jẹ́ wípé a lè ní àwọn ìdojúkọ, a lè ní àwọn ìdánwò tàbí ìlàkọjá, kéèyàn wá ṣubú yakata sínú ẹ̀? Kí ló máa ń fà á? Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù Kristi sọ. Jésù sọ̀rọ̀ ní inú ìwé Lúùkù orí 6 tá à ń gbìyànjú láti ṣàlàyé gan lónìí. Lúùkù orí 6, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 47 títí dé ẹsẹ̀ 49, yẹn Luke 6 verse 47 to 49. Ó ní ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe é, èmi ó fi ẹni tí ó jọ hàn yín. Ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé, tí ó sì walẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta. Nígbà tí kíkún omi dé, ìgbì omi bìlù ilé náà, kò sì lè mì, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ṣùgbọ́n ẹni tí ó gbọ́ tí kò ṣe é, ó dàbí ọkùnrin tí ó kọ́ ilé sí orí ilẹ̀ láì ní ìpìlẹ̀. Nígbà tí ìgbì omi bìlù, lọ́gán ó sì wó, ìwó rẹ̀ náà sì pọ̀. Níbí báyìí, Jésù ń sọ nípa àwọn méjì. Ó ní pé ẹnìkan wà tó jẹ́ pé ó kọ́ ilé rẹ̀ sórí àpáta, ìkan wà tó kọ́ ilé rẹ̀ sórí iyanrìn. Màá ṣàlàyé síwájú sí nípa ẹ̀ ní ọ̀la nínú ẹ̀kọ́ tọ̀la lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé Jésù ń sọ̀rọ̀ nípa àwọn méjì yìí. Nǹkan tó jẹ mí lógún jù nínú ẹ̀kọ́ yìí ò ní pé mo fẹ́ ká rí i pé nǹkan tí àwọn méjèèjì kojú, ẹni tí ó kọ́lé sórí àpáta àtẹni tó kọ́lé sórí iyanrìn, nǹkan kan náà, ọ̀nà kan náà la fi ṣàlàyé ìdojúkọ wọn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ àbájáde tó yọrí sí fún àwọn méjèèjì ó yàtọ̀. Kí ló fà á tí ẹnìkan tó fi dúró ṣinṣin? Kí ló fà á tó jẹ́ pé ẹnì kejì tó fi ṣubú? Ẹ jẹ́ ń ka àwọn gbólóhùn bíi mélòó kan nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹlòmíràn lè dojúkọ ìdánwò tàbí ìṣòro tó kọjá tiwa, kí irú ẹni bẹ́ẹ̀ sì dúró ṣinṣin jù wá lọ. Kí ló máa ń fà á? Gẹ́gẹ́ bí a ti sọ, okun ẹnì kọ̀ọ̀kan yàtọ̀ sí ara wọn. Okun tí ẹnì kọ̀ọ̀kan ní ó yàtọ̀ sí ara wọn.
Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í tiẹ̀ ṣe nípa bí nǹkan, bí ẹrù tá a fẹ́ rù ní ayé yìí bó ṣe wíwo tó, tàbí bí ìdojúkọ wa bó ṣe gbóná tó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní í ṣe pẹ̀lú bí agbára wa bá ṣe tó. Fún àpẹẹrẹ, téèyàn bá rí ẹrù kan ní ìsìn tí ẹrù yẹn tóbi tó wà ńlẹ̀, tí wọ́n bi ẹnì kíní léèrè wípé ẹrù yìí só tóbi, tó sọ pé ẹrù yìí lè pààyàn téèyàn bá gbé lérí o. Tí wọ́n bi ẹnì kejì tó sọ pé ṣé ẹrù yìí só tóbi, tó sọ pé ẹrù kékeré yìí, èyí tó le jù yẹn gan, èyí tó tóbi jù yẹn lọ gan, mò ń gbé. Kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì? Ìyàtọ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú ẹrù yẹn, kò tiẹ̀ sí nǹkan kan tán sọ tó ní í ṣe pẹ̀lú ẹrù yẹn. Ó ní í ṣe pẹ̀lú agbára àwọn méjèèjì, bágbára wọn ṣe tó. Èyí tó lágbára ńlá láti gbé ẹrù ńlá, ó sọ wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èyí tó yẹ pé agbára rẹ̀ ò tó nǹkan, ó ní pé ha, ẹrù ńlá ni. Nítorí náà kì í ṣe nípa ẹrù yẹn, ṣùgbọ́n nípa agbára wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìdojúkọ wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ibi tí ìṣòro wà kò ń ṣe bí ìdojúkọ yẹn ṣe gbóná tó, kò ń ṣe bí ìlàkọjá yẹn ṣe gbóná tó, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú agbára wa tàbí okun wa. Nítorí náà, tá a bá fẹ́ máa dúró ṣinṣin, kí ni nǹkan tá a ṣe? Nǹkan tí a máa sọ nípa ẹ̀ òun náà ni bí okun wa tàbí bí agbára wa bí ó ṣe pọ̀ sí débi wípé ohunkóhun tí a bá kojú ká lè dúró. A rí i pé gẹ́gẹ́ bí àwọn méjèèjì, mo sọ pé màá sọ̀rọ̀ nípa ẹ̀ sí nínú ẹ̀kọ́ tọ̀la, ṣùgbọ́n a rí i pé àwọn méjèèjì tí Jésù Kristi sọ, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yàtọ̀, nítorí pé ìgbésẹ̀ tí ẹnì kọ̀ọ̀kan gbé lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Kristi ó yàtọ̀. Ẹ já wo ìwé òwe orí 24 ẹsẹ̀ 10. Ìwé òwe orí 24 ẹsẹ̀ 10, ó sọ nípa agbára, ìyẹn ni pé okun inú. Ó ní pé bí ìwọ bá rẹ̀wẹ̀sì lé ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan. Ẹ rí i pé ẹsẹ̀ Bíbélì tá a kà yìí kò sọ pé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, a jẹ́ pé ìpọ́njú yẹn le gidi gan nìyẹn. Rárá, kì í ṣe nípa ìpọ́njú yẹn, kì í ṣe nípa ìlàkọjá yẹn, nípa agbára wa ni. Ó ní pé tí o bá rẹ̀wẹ̀sì lọ́jọ́ ìpọ́njú, agbára ẹni ò tó nǹkan. Nítorí náà, a jẹ́ pé nǹkan tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni pé bí agbára mi ó ṣe tó nǹkan, bí agbára mi ó ṣe pọ̀ sí. A sọ wípé a rí wípé ìrẹ̀wẹ̀sì máa ń ṣẹlẹ̀ nítorí agbára kò tó nǹkan. Báwo ni a ṣe lè rí pé agbára wa pọ̀ sí? Torí nǹkan tó ṣe pàtàkì, béèrè pàtàkì láti béèrè nìyẹn. Jésù dá ìbéèrè yìí nípa wípé ó sọ wípé ẹni tó gba ọ̀rọ̀ òun tí ó sì ṣe é. Ẹ rí i pé yàtọ̀ láàrin àwọn méjèèjì tó jẹ́ wípé wọ́n kọ́lé nìyẹn. Bíbélì sọ nípa ẹni tó gbọ́ ọ̀rọ̀ náà, tó ṣe ọ̀rọ̀ náà, ìyẹn ni pé tó mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe, tí ò kàn gbọ́ kó sọ pé ah, mo fẹ́ràn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn nice o, ah, ìwàásù, mo máa ń like ìwàásù máa yẹn, tó jẹ́ pé kò gbọ́ kó sọ báyẹn. Ṣùgbọ́n tó jẹ́ pé bó ṣe ń gbọ́ nǹkan tó ń gbọ́, ó ní kí ni màá ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé látàrí ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí? Ó ní pé ẹni bẹ́ẹ̀ èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn tó kọ́lé rẹ̀ sórí àpáta. Ìyàtọ̀ láàrin méjèèjì nìyẹn o. Ẹni tágbára rẹ̀ ò tó nǹkan, tó yẹ pé ìjì dé, òjò dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ilé yẹn, ilé rẹ̀ tó ṣubú lulẹ̀, tó ṣubú lulẹ̀ yakata. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n kò mú lọ sínú ìṣe. Bóyá gbà tó tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, inú ẹ̀ dùn. Bóyá gbà tó tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, ó tó tiẹ̀ tó forward ẹsẹ̀ lómi. Bóyá gbà tó tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, ó kọ sílẹ̀ pé ọ̀rọ̀ yèmí náà lọ sọ nínú ìjọ wa, ṣùgbọ́n kò mú lọ sínú ìṣe. Bíbélì fi wí aṣiwèrè ènìyàn tàbí ẹni tí ò lágbára. Nítorí náà, nígbà tí ìpọ́njú bá dé, nígbà tí ó jẹ́ pé àwọn okun tó jẹ́ wípé a nílò tí okun yẹn ò sí ń bẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Nǹkan tó jẹ́ bí ìdojúkọ á borí ẹni yẹn náà ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lórí abala tí a kà yìí, màá ṣàlàyé síwájú, pàápàá jùlọ ẹsẹ̀ 48, ẹsẹ̀ 48, màá ṣàlàyé síwájú nínú ẹ̀kọ́ tọ̀la. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.